Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó dàbò ti tán o. Eléyìí tí mò ń play fún yín ti tán. It's finished. Eléyìí tí mò ń play fún yín ti tán. Yeah, I want to play something for you. Mo fẹ́ play nǹkan kan fún yín, ṣé ti gbọ́? Yeah, ẹ ní sùúrù. Mo fẹ́ play nǹkan kan fún yín. One second. Mo fẹ́ play nǹkan kan fún yín. One minute, please. Please, I need Iyabo Ojo's video. Ibi tó ti ṣe interview yẹn, please. Ẹ bá mi send ẹ. Ẹ bá mi sáré send ẹ, please. Ẹ bá sọ̀rọ̀ sis. Ẹ bá mi send the video ìyá nọ́ọ̀sì yẹn. Ẹ bá mi send ẹ sí fóònù yìí. Then tẹ bá ní video interview tí Iyabo Ojo ṣe tó sọ pé òun lòun jẹ́ kó exhume Mohbad. Ẹ bá mi send ẹ sí bíbá iná ìjọ sis. Ẹ ṣé. Yeah. I want to play something for you. You know when the nurse was firstly was arrested when Mohbad died. I want to play what the nurse mother said and compare it with what the nurse said. Now, what the nurse mother said was the nurse truth because the nurse had not been contacted then. So the nurse narrated what happened between her and Wunmi to her mother. So whatever the nurse mother said was the nurse truth. But later, the nurse was contacted and she was told to manipulate everything. So whatever the nurse is saying now at the coroner inquest is a planned and scripted work. Now let's listen to the nurse mother. Yeah. This is it. This is the interview.
Da omi lé lórí. Ipò ti da omi lé lórí, òun dẹ̀ jẹ́ kó máa mọ̀ pé ẹ má ti da omi lé lórí, ẹ jẹ́ kóun ṣe iṣẹ́ òun. Wọ́n ní bó ṣe máa ń faint nìyẹn, pé kó má worry wípé tó bá ti.
Now, I'm going to play it again. Sorry. Mo fẹ́ play nǹkan kan fún yín bẹ́ẹ̀ yẹn.
Da omi yẹn lé lórí.
Ó ti máa ń dákú bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ wípé once in a while kó máa ń faint bẹ́ẹ̀, pé tó bá ti da omi yẹn lé lórí pé ó máa wà okay, ipò máa wà alright. Nǹkan tí Fèyí sọ fáwa nìyẹn. So Fèyí ò pààyàn, Fèyí ò tiẹ̀, Fèyí ò ń ṣerú ọmọ bẹ́ẹ̀. Tẹ́ bá béèrè Fèyí ní Island, tẹ́ béèrè ẹ̀ ládùúgbò yìí, Fèyí is very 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 gentle and very respectful. Fèyí ò ń ṣe nǹkan tó lè pààyàn àbí tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rẹ́ ni àbí?
Ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ àti.
Ẹ bá mi gbọ́ nǹkan kan. This is Mohbad's friend. She was the first person they interviewed before they interviewed the mother. The nurse friend said they were pouring water on Mohbad when she came. You remember they said she went to buy tablets. Who poured water on Mohbad? And they said, Wunmi said, anytime Mohbad faints, why is Mohbad fainting? What led to Mohbad fainting? Let's continue.
Kékeré ni wá àti wá fi ṣọ̀rẹ́ tí ó ti máa fẹ́ wọ 15 years.
So ẹ mọ̀ dáadáa.
Mo mọ Fèyí dáadáa, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí Fèyí ò kì í sọ fún mi anything tó bá.
And remember, she said Ashana poured the water on him. But in Ashana's statement, Ashana said, in Ashana's interview with one of the TV stations, she stated, and I quote, she said it was Adura that poured water on him. Let's continue.
Ṣẹlẹ̀ sí ó máa ń pè èmi àti ẹ̀ àti kọjá ọ̀rẹ́ àti dọ́mọ ìyá.
So màmá ní yóò kò tiẹ̀ kò kì í gbọ́ Naira Marley, kì í wo Naira Marley.
Kò, Fèyí ò mọ̀ wọ́n rí. Fèyí gan ò mọ̀ pé Mohbad lòun fẹ́ lọ treat. Fèyí gan ò mọ̀ pé Mohbad ní tóun fẹ́ lọ treat. Ìgbà tó dẹ̀ request fún fídíò, ó ti dé gate tán kí fídíò yẹn tó wọ orí fóònù ẹ̀, because òun ní kó send fídíò sóhun kóun wo ọwọ́ ẹni tóun fẹ́ lọ treat, kóun tiẹ̀ mọ̀ bí nǹkan tó lè gba abẹ́rẹ́ sí. Àmọ́ wọ́n ní kílé tó ṣe fẹ́ wo ọwọ́ ẹ̀, kílé tó ṣe ń request fún fídíò pé tó bá.
Ṣé ń gbọ́? Now, Feyisara said she doesn't know who Naira Marley is. She doesn't know Mohbad.
So my question is now, what happened on the 11th? Remember Mohbad, Wunmi claimed that it was two nurses that attended. It's just because many of you don't pay attention to my videos. I said it few months ago. I said Mohbad's nurse came first to finish the job. Mohbad's nurse had been there. Wunmi purposely took Mohbad's nurse out of the picture so that we will not ask questions. Can you all remember? This lady does not know Mohbad. What makes us think that it is Mohbad she treated? When the nurse insisted for picture before coming to Mohbad, the lady said they were asking her, why do you want to see picture? Just come and treat. It was when the lady was getting to 5 minutes to Mohbad's house, that was when they sent a very little wound. That was the wound this lover was showing us on the video that they killed Mohbad. Am I communicating? Now, remember the nurse does not know Mohbad. So, peradventure, the nurse treated another person. Because Adura stated, and I quote, that let anyone that says he or she saw Mohbad on Monday, let them come and face me. I will put it to anybody that nobody saw Mohbad on Monday. So what happened on Monday? So peradventure, Mohbad's nurse was invited on Monday, and she told them this is what had happened. Mohbad, probably something had happened to Mohbad on Monday. That was why they are trying, they try to take the, we need, Emma, Mohbad's nurse is going to be brought to the coroner. They texted Abby, they called her. We need to see the call log. She said she was not around, Abby. I can tell you categorically that she knew about Mohbad's death. Now, let's put it this way. Let's assume the nurse, Mohbad's nurse, does not know about Mohbad's death. Let's assume. Somebody you call your nurse, and your somebody you called your nurse, your private nurse. The nurse now hear that his customer is dead. Have you seen the nurse update anywhere? That is Mohbad's nurse. Wọ́n sọ fún ẹ pé client ẹ kú, up till now, ó fún wa ní rest in peace. Ó fún wa ní pé, ah, if I was home that day, probably Mohbad would have not died. Did you see anything from the nurse? I'm talking about Mohbad's nurse now. For you to know that they knew what they are doing. They are trying, Ashana has tried to take that nurse out. Have you seen any update from the nurse? Now, the nurse, as a nurse or doctor, your client died, your private clients. Now, we have not seen a video from the nurse saying, ẹ mọ̀ pé Wunmi go sọ pé nurse Mohbad wá kí àwọn. We have not seen where they told us that this is Mohbad nurse. She can tell us about Mohbad's underlying sickness. We have not seen that update. The nurse kept quiet. And you call that person Mohbad's nurse. And you think there is no suspicious. Nurse Mohbad. Ìṣẹ̀dá ló béèrè tó bẹ́ẹ̀. I know you know. You are a party to nǹkan tó pa Mohbad. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀.
Ti dé ilé, ó máa rí ẹ tóun fẹ́ lọ treat. So Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà Ẹ kọjọ wà nílé ẹ̀.
Ta ló sọ yẹn? Wọ́n wà lọ́dọ̀ Mohbad àbí?
So Fèyí wá ní pé okay, no problem, because of pé ó ti ń treat Spending for a while, pé ó ti Spending o, Spending òun àti ẹ̀, ìpè customer àwọn ni Spending, okay, pé kóun lára kó tó padà dé, àwọn ọ̀rẹ́ Mohbad àti ìyàwó ẹ̀, wọ́n ti da omi lé lórí ipò ti da.
This is what No. No, this is not what I want. Wrong video lessons. Okay, this is the video. So this is Feyisara's mother.
Nàìjíríà tẹ̀ wọ́n lọ́wọ́.
Yeah.
Èmi ni ìyá Fèyíṣayọ̀ Ògèdèngbé, nọ́ọ̀sì
This is Feyisara's mother. Hey, listen.
Nọ́ọ̀sì tó lọ treat Mohbad. Ṣé a lè tẹ kọ́kọ́ mọ Fèyíṣayọ̀ tó di pé ó di case pé ó lọ treat Mohbad?
Ẹ máa gbọ́.
Ta ni Fèyíṣayọ̀ Ògèdèngbé gangan?
Fèyíṣayọ̀ jẹ́ ọmọ bíbí inú mi.
Òun làkọ́bí mi. So Fèyíṣayọ̀ kọ́ṣẹ́ nọ́ọ̀sì fún ọdún 3 ní private hospital l'Ógùn State yìí. Ó dẹ̀ ṣiṣẹ́ ọdún.
God bless you. Remember that Rosha said, when they took Mohbad to the hospital, they said Mohbad is in stage 2 of his death. And stage 2, according to Mommy Alasho Adura that we invited that day, stage 2 is something rigor mortis. So stage 2 means Mohbad had been dead for 48 hours. So if the nurse was called on Tuesday, mathematically, that means Mohbad was not treated on Mohbad was not, it was not Mohbad the nurse treated on Tuesday. 48 hours, stage 2. We want to see the death certificate. We want to see the death statement. This is why they refuse to give the statement, the certificate to Mohbad's dad, because everything the doctor discovered will be in that death certificate. That was why they denied Mohbad's dad of that death certificate. Because if the hospital states that Mohbad is in stage 2 when they brought him to the hospital, stage 2 means 48 hours dead. So if the nurse is saying he treated Mohbad on Tuesday, he did not treat, she did not treat Mohbad. She treated a different person. Mohbad had died since Monday. I am telling you that categorically down. Let's continue. And remember, Adura said, nobody will tell me, nobody will say it to my face that they saw Mohbad on Monday. So automatically, Mohbad had died on Monday. Because remember, Iya Mohbad said, Ashana called her on Monday. Mommy ṣé ti gbọ́ nǹkan kan. We will be playing the Punch interview tomorrow. Mommy said, Iya Mohbad said she called Ashana. It's a lie. Nǹkan tó ní kí yẹn náà sọ nìyẹn. Ó ní, mommy ṣé ti gbọ́ nǹkan kan ni? Ó ní no. Ìyá Mohbad lóhun lálàá pé, I guess probably maybe somebody called Iya Mohbad. Adura called Iya Mohbad to inform her. So Iya Mohbad played that game and called Ashana and said, "Ashana, where is your husband? Can I talk to him?" Ó ní, mommy ṣé ti gbọ́ nǹkan kan ni? Iya Mohbad said no. She said, "Ah, your son is sleeping." So if truthfully, Mohbad fought truthfully, you will not cover up. Immediately you will say, Mohbad wà níbí o, wọ́n treat your well, wọ́n fún lóògùn òun ó ń sùn because ó jà lánàá. But you lied. You said Mohbad was sleeping, that nothing is wrong. 22 hours later, you now called Iya Mohbad. Mommy mi, ẹ ní rí wàhálà o, ọmọ yín ti kú o. Ashana, woe betide you.
Ní ọ̀dọ̀ ọ̀gá ẹ̀ tí ò dẹ̀ sí tí ò sí kọ́ márì. Fèyíṣayọ̀ ọmọ mi ò kì í ṣe oníwàhálà.
Yeah, he had done that, but they did not. Baba had done that. He had gone to the hospital, but they will not give Baba Mohbad because number one, it has to be from the lawyer, which the lawyer will do. Then number two, I think because they've not, the cause of death is not, the autopsy is not out and everything, but the certificates of what led, how they brought him, how they met him. Baba had gone, but Baba had to go through some. Baba cannot just collect it, sha. That was what we were told. Yeah, he had done it. Don't worry, we'll get there. We have a good lawyer, a good son. So please, don't let us say a lot. Okay? We are just here to expose Ashana's lies. Yeah? Yeah. Exactly. So please, don't worry. Everything is being, we have a qualified senior advocate of Nigeria, and he cannot be compromised. I told you, if that man wanted to be compromised, he would have done it when Baba Falafala was accusing Baba of insulting him. Immediately, Baba Falafala saw that we took Sanshitu on. He called Sanshitu that he should not take that case, that Baba had insulted him. Baba had accused him of a lot of things. That was when you saw Baba come out to say sorry. There is a reason for that sorry. So that was when I knew that this man cannot be compromised.
Be arguing there. It doesn't matter. He has been there. They didn't give him. They gave it to Wunmi then because the case is not exposed like this. Of course, they will give the family a copy. They have another copy, but they will not give Baba. Will I be lying? You are telling me it's not, it doesn't matter. They can still give Baba. I'm telling you what we know. We are saying, just leave it like that. I don't want to talk too much. They will eventually collect it. Don't worry. But I don't want to talk. You said those doctors are not reliable. Èèyàn kan wá wò, orúkọ téèyàn ti build látijọ́ ìṣá, á wá gbà kan parọ́ mọ́ hospital òun. Á gbà. When statement is out there, he will now cover up for them. Come on now. Ẹ jẹ́ ká máa trust àwọn doctor ẹ̀ díẹ̀díẹ̀. Tẹ́lẹ̀ ìbá fẹ́ bá wọn parọ́ àti bá wọn parọ́. Ẹ mọ̀ pé òun ló kọ́kọ́ járọ̀ wọn ni. Tó sọ pé Mohbad was brought in dead. Ẹ ti gbàgbé ni. Have you forgotten there was a guy that came out and said that was Darosha's friend that made a voice note that Mohbad walked into that hospital? They think Perez Hospital will not come out and talk. It was Perez that exposed them. We wouldn't have known that Mohbad was brought in dead. So why would they now? It is now that they will now try to manipulate death certificate. No, it won't. Don't worry. It won't. It won't. It won't jeopardize his license. It won't. Even if Ashana pay in kind, kó lọ sí òbò fún bó ṣe máa ń ṣe fáwọn èèyàn kiri. Ìyá kan doni, wọ́n máa yìgbó tọ́ jáde.
Ọmọ jẹ́jẹ́ ni Fèyíṣayọ̀.
Ẹ máa gbọ́.
Ó lè jẹ́ oníwà tútù bí àdàbà.
Nígbà tó kọ́ṣẹ́ ọdún 3, tó ṣiṣẹ́ ọdún 1, ó jẹ́ ọdún 4, ìyẹn a lè sọ wípé ó kojú òṣùwọ̀n láti practice, láti ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe rìn pàdé àwọn Mohbad? Ibo ló ti mọ̀ wọ́n? Ṣé lẹ́nu iṣẹ́ ni? Ta ló pè síbẹ̀?
Fèyíṣayọ̀ mọ Mohbad rí, kò dẹ̀ mọ̀ pé bí àwọn fẹ́ lọ treat Mohbad. Spend.
Can you hear that? Feyisayo does not know Mohbad. And Feyisayo did not know that she was going to treat Mohbad. So who did they give to her as Mohbad? This is very easy. I'm putting it to Ashana now that Feyisayo did not treat Mohbad. Why is it that it was when Feyisayo went out that they brought Mohbad out that he's dead? So definitely Mohbad is already dead. They've now brought her out. They brought Mohbad out. Remember, they now said they went, they said they should go and buy drugs. By the time they go to buy drugs, before they come back, they have already put Mohbad out that is dead. And the lady was curious. Ah, ah, kí ló pa? Ẹni tí mo ṣẹ̀ṣẹ̀ rí sìn. That was what happened. Remember, they said they left one room to go to one room. Why changing rooms? And remember, Mohbad, the nurse does not know Mohbad.
Ní Fèyíṣayọ̀ ti máa ń treat tipẹ́. So Spendi ló pe Fèyíṣayọ̀ kó wá bá wọn treat ọ̀rẹ́ òun Mohbad. Oore dẹ̀ ni Spendi ṣe láti pe Fèyíṣayọ̀ kó wá bá wọn treat ọ̀rẹ́ òun. Ìgbà tó dẹ̀ lọ treat ẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀. According to bí Fèyí ṣe sọ fún mi, Fèyíṣayọ̀ ṣe sọ fún mi, ó ní ìyàwó Mohbad wà ń bẹ̀, ọ̀rẹ́ ẹ̀ wà ń bẹ̀, àbúrò Mohbad wà ń bẹ̀, bí Mohbad náà wà ń bẹ̀. So nǹkan tó dẹ̀ fún kò lè pa Mohbad, nítorí pé kò ṣẹ̀ máa wá. Fèyíṣayọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, kò ń ṣe ọmọdé iṣẹ́. So abẹ́rẹ́ tó dẹ̀ lóun fún tetanus jẹ́.
Ṣé ti gbọ́? Feyisara's mother said the injection she gave Mohbad can never and will never buy Mohbad. For you to know that Mohbad had been pied, they just manipulated everything when she went out. And tó fẹ́ kẹ́ mọ́ lọ́wọ́lọ́wọ́. And I remembered vividly when somebody went to visit Feyisara in the police station. She stated, and I quote, "Ah, Ashana set me up. Wunmi set me up."
Paracetamol pẹ̀lú antibiotic, abẹ́rẹ́ mẹ́ta tí Fèyíṣayọ̀ tó fún, tó sọ pé òun fún Mohbad nìyẹn. Ó dẹ̀ sọ jẹ́ pé mọ̀ pé abẹ́rẹ́ tó ń fún Mohbad ò lè pa Mohbad, torí wọ́n ti gbé òun lọ sọ́dọ̀ àwọn professional. Wọ́n dẹ̀ jẹ́ kó mọ̀ pé normal thing tó yẹ kó òun fún lòun fún, òun ò fún ní overdose.
Ibo ni Fèyíṣayọ̀ wà nígbà tó ń pè pé kó wá treat Mohbad, àti pé ṣé ó ṣàlàyé fún yín bóyá iye ọdún tóun ti fi mọ Spending tẹ́ ẹ̀ sọ yìí?
Bẹ́ẹ̀ ni, Fèyíṣayọ̀ mọ Mohbad rí, kò rí Mohbad rí. Spending.
Can you hear? I'm telling you, they just wrote the script. Look at what the woman said now. The woman said Mohbad's brother was present there. But in the coroner inquest last week, Friday, Feyisayo said Adura was not present there. Ṣé ti pọ́ ti takora wọn bẹ́ẹ̀? This was Feyisayo's first words before she was paid to lie. She told her mother that Adura was present there. But Feyisara said at the coroner inquest on Friday that Adura was not there. Ṣé rí pọ́ tí manipulate ọ̀rọ̀ yẹn? Script tó kọ fún wọn ló ń sọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ló mọ̀. So Fèyíṣayọ̀ tí mo spending sí 2019 ló sọ fún kóun tí mo mú spending. Kútọ́nù ni mo rẹ́ni ní Fèyíṣayọ̀ wà lọ́jọ́ tí wọ́n tán pè.
Another lie. This woman said, Feyisayo's mother said, Feyisayo was in Cotonou when she was called on Monday. Now, Feyisayo said on last week Friday at the inquest that she was in Mile 2. Oh my God, exactly. Remember the nurse said when they poured water on Mohbad, Wunmi told her that that is how she used to faint, that the nurse should go and buy a tablet, a drug that will calm him down. So they purposely sent the nurse to go and buy the drug so that they can carry Mohbad out of the house and say Mohbad has spy. Abi? On Friday, medication. Sorry, come on, at the inquest on Friday, the nurse said she was in Mile 12, Mile 2. But the mother said, and this is the mother's truth. This is Feyisayo's truth before she was paid. This is her truth. But she said she's in Mile 12, Mile 2. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ló wà.
Kútọ́nù ló wà níjọ́ Monday tó ń pè. So ó ń bọ̀ ní Nàìjíríà. So miss call, pé miss call ti pọ̀ lórí fóònù gbà tó ń dé bóyá boundary Nàìjíríà àti kínní. So ó lòdì sọ pé òun ò sí lára, òun ṣẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́ ni. So ó lè sọ pé àpè òkè tó ń bá dé Èkó pé ọ̀rẹ́ òun yẹn ní court. Ó lòdì ní pé kó send court yẹn so kó òun rí. Ó dẹ̀ send court yẹn sí. Òun ò tí ì dẹ́kọ̀ọ́ tó ń bá dẹ́kọ̀ọ́. Nígbà tó ń dẹ̀ délé ilẹ̀ ti ṣú. So òun ò lè òun láǹfààní.
Can you, ṣé ti gbọ́rọ̀ kan bẹ́ẹ̀? Feyisara's mother said that they said Mohbad has a court. And she said they should send her that court. So when they send her the court, she said, Feyisara said, "I have not gotten to Lagos. So when I get to Lagos, I will come and see you." But Feyisara lied that they did not send her that picture until when she got to Mohbad's estate. So who is lying here? Ọ̀rọ̀ ti di méjì. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Láti lọ bí tó ń ti kò sọ fún pé ẹni tó fẹ́ lọ treat lélẹ̀. So ó nígbà tó dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì, wọ́n ti ó ti pé òun. Wọ́n sọ pé òun tẹ̀ ṣe é sùn lọ́wọ́ tó ń bá jí pé òun kì í rush láti lọ treat yẹn. So ó lò ní pé kán send the address sí orí fóònù, ó lè send the address. So ló fi lọ. So ó nígbà tó dẹ̀ lọ bẹ̀ tó ń lọ treat ẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, àbúrò Mohbad wà ń bẹ̀, ọ̀rẹ́ Mohbad wà ń bẹ̀, PA Mohbad náà wà ń bẹ̀.
Tó jẹ́ èèyàn mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Ibo ni Fèyíṣayọ̀ ti jí kúrò níjọ́ tí ó lọ treat?
Ṣé ti gbọ́? Feyisayo's mother confirmed it. Ṣé gbọ́? Àbúrò ẹ̀ wà ń bẹ̀, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ wà ń bẹ̀. But the nurse makes us to understand that Adura was not there. And let's come to think of it. Somebody said, how did she recognize them? They will introduce them. So it's possibly, bí a kò tẹ̀ ń ṣàdúrà gan. But because they have their plans, they would have had their plans because the nurse does not know them. So the nurse will believe whoever they call who. Anything they call for the nurse, that is what the nurse will believe. Now the nurse has changed her story. Let's continue.
Ní Tuesday yẹn, ṣé ilé ń bí ló gbà lọ àbí ibi tó ń gbé?
No, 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 no. Ilé Àjà ló gbà lọ.
Òkè Àjà lòun ń gbé.
Bẹ́ẹ̀ni.
So Àjà ló gbà lọ sí Lẹ́kì.
Sí Lẹ́kì, bẹ́ẹ̀ni.
So ó ti mọ Spending láti 2019, ìyẹn jẹ́ bí ọdún 4.
Bẹ́ẹ̀ni.
So ó ti ń bá wọn, ó ti bá Spending ṣe.
Bẹ́ẹ̀ni o, tí Spending bá sick ló máa pe Fèyí, ọ̀ bóyá tó bá láwọn ọ̀rẹ́ tó bá sick ló máa fi.
Wọ́n sọ pé ó mention ìyá Mohbad. Èmi ò gbọ́ ìyá Mohbad. Ibo ló ti mention ẹ̀? Ṣébi tó sọ pé gbogbo wọn wà yẹn? Èmi ò gbọ́ yẹn o. Ẹ jẹ́ ká tún gbọ́. Ẹ jẹ́ n fà sẹ́yìn díẹ̀, mú bọ̀. Ó kàn pé kíní yóò ní play money.
So ní
Kò show line yẹn, mú bọ̀. Ẹ jẹ́ kí n, oh sorry.
Pé wọ́n treat ẹ pé wọ́n Ti wà ń bẹ̀ láti Monday.
Sorry. Mo ń bọ̀, ẹ ṣáà dúró.
Ẹ Fèyí ò
Kò show line yẹn. Èmi ò gbọ́ ìyá Mohbad o. Èèyàn mẹ́rin ló sọ pé ó wà ń bẹ̀. Èèyàn mẹ́rin.
Ok, ọ̀rẹ́ òun yẹn ní court, ó dẹ̀ ní pé kó send court yẹn sí òun kóun rí, so ó dẹ̀ send court yẹn sí.
Ìyẹn ní fídíò ibi apá tààrí tí ó wà
Bẹ́ẹ̀ni o.
Ah, ah.
sí.
Wọ́n ló sọ pé ó wà ń bẹ̀. Ẹ ní sùúrù, mo ń bọ̀.
Torí ọwọ́ yẹn ṣe bí ẹni wú.
Mo ò mọ bí tí máa ti sún sẹ́yìn. Kò fún mi láyè láti sún sẹ́yìn, bọ̀.
Bóyá báwo ni court ṣe jẹ́ o, báwo lè bó ṣe jẹ́ ìṣe.
Kò fún mi láyè láti sùn.
Kò sọ fún mi, mi ò dẹ̀ bèrè yẹn lọ́wọ́ ẹ̀.
Àá tún play.
Àtìgbà wo ni wọ́n ti mú Fèyí gangan? Torí èmi jẹ́ oṣù kan.
Wọn ò mú Fèyí o, fúnra mi ni mo mú Fèyí lọ bẹ̀ o. Wọn ò declare ọmọ mi wanted, ọlọ́pàá.
Okay, this is my question. Listen. Àti mọ́lẹ̀ mi, àtúntì mọ́lẹ̀. The lady said, the inter, ẹ má fi yẹn distract wa, ẹ má worry. Ó ní èmi ò gbọ́ ìyá Mohbad, but ẹ má worry, ẹ lọ gbọ́ fún ara yín, kẹ́ bá wa cut ẹ̀. Èmi ò gbọ́ ìyá Mohbad, èèyàn mẹ́rin ló wà ń bẹ̀. Ó ládùúrà wà ń bẹ̀. Ó ní ìyàwó ẹ̀ wà ń bẹ̀. Ó ní àwọn ọ̀rẹ́ ẹ̀ méjì náà wà ń bẹ̀. Èèyàn mẹ́rin ló wà ń bẹ̀. But ẹ bá gbọ́ bí tó sọ pé ìyá Mohbad wà ń bẹ̀, ẹ bá mi cut ẹ̀. À ṣe before and after. Kò need, please don't use that to distract me, please. Mo fẹ́ sún sẹ́yìn, but mi rí sún sẹ́yìn, so please let's just leave it that way. Ó ní PA náà wà ń bẹ̀. Yeah, èèyàn mẹ́rin ló wà ń bẹ̀. Ok, ṣé coroner ló ti sọ pé ìyá Mohbad wà ń bẹ̀ ni? Ẹ má worry, òkú èèyàn ló ń sọ pé wà ń bẹ̀ yẹn, fi yẹn lẹ̀. Ìyá Mohbad ti rí Mohbad pé ó ti kú kó tó lọ pé bàbá Mohbad now. I've always been telling you that. Ìyá Mohbad ti rí pé Mohbad ti kú kó tó pé bàbá Mohbad. So don't worry about that, okay? Yeah. Now, ẹ ti jẹ́ kí n gbàgbé nǹkan tí mo fẹ́ sọ ń sìn. Yeah, the lady asked one question. The lady said, when the nurse got there, before the nurse treated Mohbad, did the nurse ask them what happened to Mohbad's hand for treatment? The woman said she did not ask. Is it possible? If we are not nurse, but let's assume any of our family comes in now and something happened to them. The first question is, what happened to your hand? Abi? So you call yourself a nurse. You go to somewhere, they say you should come and treat somebody. And after seeing that thing, you did not even ask what led to this. Because the mother said down that the interviewer asked that way, did Feyisayo ask that what happened for me to come and treat this? She said Feyisayo did not ask. So for her not to ask, that was a planned work, a pretend work. Because she knew that this hand, and you remember, Feyisayo said in the coroner inquest that if she knew that was the hand she was coming to treat, she would not go. Let's continue.
Wá Fèyí. Èní ló pé 23 days tí mo ti mú Fèyí lọ bẹ̀ o.
Ìyẹn ní
Ní Pàǹtí. Nǹkan tó dẹ̀ jẹ́ kó pípẹ́ báyìí kí tó ké gbàjarè fún gbogbo ayé ni wípé wọ́n jẹ́ kó yé mi pé 2 days ni result máa fi jáde. After 2 days bàtà.
So this is my question. The police lied to us that Feyi was wanted. But Feyi's mother is telling us now that they never looked for Feyi. They never called Seyi. That she personally took Feyi to the police station. But the police, the same way they lied on Prime Boy, that Prime Boy is wanted. Prime Boy said they never called him. It was somebody that saw it online that called him. So why is the police lying to the public? What are the police covering? Because they told us Feyisara is wanted. But the Feyisara's mother said she took Feyisara to them. Let's continue.
Gbọ́, wọ́n tún lọ bẹ̀, wọ́n ní pé ọ̀sẹ̀ kan, lẹ́yìn ọ̀sẹ̀ kan ló ní ká dúró di Friday, that is last week Friday. So gbàtí mi ò gbọ́ anything náà ni mo ní kí n pariwo fún gbogbo àgbáyé kán gbà mí.
Ẹ̀yin fúnra yín lẹ mú Fèyí lọ bẹ̀?
Èmi fúnra mi ni mo mú Fèyí lọ police station.
Kí ni àwọn ọlọ́pàá sọ fún yín lẹ́yìn tí 2 days pé autopsy máa jáde? Kí wọ́n sọ fún yín pàtó?
Wọ́n náà lọ lóyìnbó lọ ṣe pé result ò tí ì dé.
Pé lóyìnbó lọ ti lọ ṣe.
Can you see the police? Police is covering something about Mohbad's death. The interviewer asked Feyisayo's mother, the nurse mother, that when you got there after 2 days, what did they tell you about your daughter's detained? Your daughter being detained? The mother said, they said they have taken the autopsy to abroad to check. And then there was no autopsy at all. Can you all remember? It was 1 month after Berekete called them. You remember? Even all this while, no autopsy was sent abroad. So how many lives the police had lied that they took it for autopsy and they will come back with fake results. They told Feyisara's mother few days after Mohbad was exhumed that they've taken the autopsy to abroad. And autopsy was never sent to abroad. They even lied to Nigerians. It was a month or 2 months after when Berekete called somebody, commissioner or something. Then the commissioner now said they have not sent it. That he lied, the commissioner lied. And even when they sent it and they came back, they said the autopsy was inconclusive. So the police, they are our big problem. Who are the police working for? Nigeria police. Who are they working for? They covered a lot. Let's continue.
Bẹ́ẹ̀ ni pé result ò tí jáde, pé result náà ń dúró dè. So ìgbà tí wọ́n rí pé ah, result ò jáde, result ò jáde, mi gbọ́ pé result jáde, kọ́ má dé rọ̀rọ̀ lọ́mọ tèmi lórí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin àgbáyé, gbà mí. Fèyí pọ̀ lọ́wọ́ mi. Ọmọ méjì péré ni mo bí o. Àbúrò ẹ̀kọ́ ss ni. Kẹ́ ẹ ṣàánú fún mi o, mi ò léèyàn sí mọ́dà ní mí. 20 years ago mo ti ń dá Fèyí tọ́ o. Ọmọ rẹ lọ́mọ mi o. Gbogbo àdúgbò yìí tẹ́ bá bèrè Fèyí, wá ṣàlàyé fún yín o. Fèyí ò kì í ṣọmọ burúkú o, ọmọ alálùbáríkà lọ́mọ mi o. Ọmọ mi ò gbàṣà àpàyàn. Oore ni Spending ṣe fún Mohbad o. Oore ni Fèyí àti Spending ṣe fún Mohbad o, because oore ni Spending ṣe tó fi pe nọ́ọ̀sì ẹ̀ pé wọ́n tún ìtọ̀rẹ́ o. Kẹjọ kẹgbà mí, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà o. Mi ò léèyàn, mi ò dẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n mo lọ́lọ́ mo dẹ̀ pé ọmọ Nàìjíríà ẹ̀ nígbẹ̀lẹ́ yàgò sí o. Kẹgbà mi, kẹ́ ṣàánú mi o. Èmi kọ́ lọ sí nọ́ọ̀sì tí yọ o. Kẹ bá dọ̀ síta náà, nọ́ọ̀sì ló fún yàn lábẹ́rẹ́ o. Kẹjọ kẹ́ ṣàánú fún mi o.
Torí nǹkan tí wọ́n táwọn ọlọ́pàá ń sọ ni pé abẹ́rẹ́ tó pa nǹkan tó detect pé ó pa Mohbad, pé ó ṣokùnfà látàrí abẹ́rẹ́ tí wọ́n fún un.
Láyé, Fèyí jẹ́ ká mọ̀ pé abẹ́rẹ́ tó fún Mohbad lè pa. Paracetamol, ẹ̀gbọ́n mi gbọ́ mi tó ti ń pààyàn rí. Tetanus injection mi tí gbọ́ rí. Ọmọ kókó wọ́n fún lẹ́lẹ́ bíbá ẹ̀ tó bímọ sílẹ̀ lẹ́ bí tàṣà lọ pé nọ́ọ̀sì náà bá lọ pé nọ́ọ̀sì ládùúgbò, wọ́n fún tetanus injection, kò kú. Fèyí ọ̀pọ̀ ń ṣe nǹkan tó fún lọ́pàá.
Tẹ́yìn bá sọ wípé kò ń ṣe nǹkan tí Fèyí fún ló pa, ṣé ẹ̀yin lérò wípé bóyá àyínìke kan, hanky-panky kan ti fẹ́ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí? Ṣé èròǹgbà ti yín nìyẹn?
Àbẹ́ẹ̀ ni o, èròǹgbà tèmi nìyẹn.
Can you hear that? The interviewer stated that if you think it was not what your daughter, the injection your daughter gave Mohbad, that by Mohbad, are you trying to say an hanky-panky wants to happen there? Did you hear the response of the mother? The mother said yes. There's an hanky-panky in the story. So for this woman to say yes with her full chest, and as I've told you, this is Feyisara talking. It might be Feyisara's mother, but Feyisara narrated the story to her mother. So for this woman to say an hanky-panky wants to happen in that story, she said it with her full chest. So definitely, if Feyisara now is coming out, Feyisara is coming out now to tell us another thing. No, we are not gonna nígbàsẹ́. Ikú tó pa Mohbad a máa mọ̀. Mi ìfẹ́ mọ̀ ẹ́ tẹ́ mọ̀ kẹ́ mọ̀ Tinubu a máa mọ̀. Sanshitu said, and I quote, "The world is watching. The world is watching." Ẹ ní ṣerú ẹ̀ mọ́.
Abẹ́pọ̀ èmi gan fúnra mi ti jáde lọ sí many many hospitals tó ní tetanus injection, paracetamol àti antibiotic, pé first aid nìyẹn, pé tó bá jẹ́ pé jẹ́ lọ́sílẹ̀ náà lọ gbé pé nǹkan tó máa kọ́kọ́ fún nìyẹn, pé kò lè pa á, kò lè pa á. Tèyí ò kì í ṣọmọdé, ṣé kò lè fún ní overdose. Nǹkan tó normal thing tó yẹ kó fún, ó ṣàlàyé nǹkan tó yẹ kó fún ló fún. Ẹ gbà mí, kẹ́ ṣàánú mi. Kò lè pa á.
Torí ṣe mọ̀ wípé gbogbo àwọn àjọ tí wọ́n ń ṣe kò kárí àwọn nọ́ọ̀sì náà àtàwọn dókítà, gbogbo wọn ni wọ́n fi style yọwọ́ pé àṣe ẹ̀fẹ̀ yóò wà qualified tó.
Ẹ torí pé ó jẹ́ ọ̀sìnlá, ó lọ kọ́ṣẹ́, ó kọ́ṣẹ́ lọ́yàn pé kò ṣe ti hospital ìjọba ló ti kọ́ṣẹ́, òun ló fà á. Gbogbo àwa ẹ má kò sí àyíníke kan, gbogbo ayé ló ń lo auxiliary nurse ńlé.
Nígbà tí ọ̀rọ̀ yẹn wá rí bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ gbìyànjú láti ti pe lọ́ọ̀yà yín? Kí làwọn ìjọba ń bá lọ́ọ̀yà yín pàtó sọ pé bóyá?
Result náà ni result, result, result ní gbogbo wọn sọ pé nígbà tí result bá jáde, a lè rí result ń sìn. Result náà sọ pé nígbà tí result bá jáde, ọmọ mi dẹ̀ ti lò 23 days ní custody ọlọ́pàá lẹ́nu.
23 days.
23 days ló kó 23 days. Fúnra mi dẹ̀ ni mo mú lọ́bẹ̀, wọn ò wá, wọn ò pé, wọn invite ẹ̀. Mi rò pé mo jẹ̀bi láti mú ọmọ mi lọ́bẹ̀.
Torí nísìnyí wọ́n jẹ́ ká mọ̀ wípé òun ni prime suspect, òun ni wọ́n dá gbogbo number one.
Wọn ní gbogbo àgbáyé àgbà mi, ẹ̀yin abiyamọ àgbáyé, ṣàánú fún mi, torí ọmọ yìí nìkan náà ni mo wojú ẹ̀. Kẹ́ ẹ gbà mí, mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Mi ò lówó, mi ò dẹ̀ léèyàn tí wọ́n mọ̀dà ní 18 years, 18 years mo ti dáfẹ́ yìí tán. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ gbà mí, kẹ́ ẹ ṣàánú fún mi, kẹ́ ẹ rà mí padà, ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ yìí ni mo fẹ́.
Kan o. Ṣé
Have you heard that? Somebody said, let's quickly go to Instablog before ká tó wá sí interview Iyabo. On Instablog just posted something regarding the nurse. Let's go to